TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ńbẹ̀, má gbé kúò ńbẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede. Olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ìṣẹ̀lẹ̀ ńlá, ìṣẹ̀lẹ̀ gbangba, ìṣẹ̀lẹ̀ kàbìtì, ìṣẹ̀lẹ̀ tó yani lẹ́nu, ìṣẹ̀lẹ̀ tí ò ṣe gbọ́ sétí, àwọn ìṣẹ̀lẹ̀ tí a ò tiẹ̀ rò pó lè ṣẹlẹ̀, tó jẹ́ tí wọ́n bá sọ létí wa láìṣepá mójútó, èèyàn ó sọ pé rọ́ ni. Ìṣẹ̀lẹ̀ ńlá lẹ́tọ̀, ètò ní ìṣẹ̀lẹ̀ ńlá, mò ń bọ̀.
Àfi àkọ́kọ́ jẹ̀dá ènìyàn ló sọ̀rọ̀ àwọn dàtún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Tó kàyéfì ni àwọn ìṣẹ̀lẹ̀ kàyéfì, àwọn tó jẹ́ pé wọ́n kọjá làákàyè ẹ̀dá, àwọn náà là mú wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Mo mà kí wa káàbọ̀ sórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá tòní. Mo kí onílé kàlejò, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi kárí ayé. Òní ní ọjọ́ ajé, ọjọ́ Monday, ọjọ́ tó parí oṣù January, 31st of January 2022. Òní ní ọjọ́ Monday, 31.
Tàbí ká pè ní 31st January 2022. Orúkọ mi ni Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta tí a mọ̀ sí Bàbá Gbàgede Mọ̀. Mo kí wa káàbọ̀ sórí ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá tòní lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Mọ̀ Tẹlifíṣàn. Mo kí wa káàbọ̀ o, ẹ sì kú ọ̀sẹ̀ tuntun tí a mú lágbára Olódùmarè ọba òkè. Ọ̀sẹ̀ yìí á sàn wá sówó, sàn wá sọmọ, sàn wá ṣàìkú baálẹ̀ ọ̀rọ̀. Àní gbà lẹ́tà ọ̀fọ̀ lọ́sẹ̀ yìí, wọn ò ní kéde kú wa lọ́sẹ̀ yìí. Oṣù tuntun tá a tún wá wò lọ́ọ̀kan tí ń kanlẹ̀kùn, tó ku ọ̀la péré ká ṣílẹ̀kùn fún wọlé yìí, oṣù náà dé bá wa láyé, tẹ́ bá wa láàyè o, tá a tún dágbére fún láyé láyé àti láyé rere ní agbára Ọlọ́run. Ọjọ́ wo níná tá à ń ṣe Happy New Year? Oṣù 2022, ìyẹn náà má tún ti kẹ́rù títí tílẹ̀ rí òun. Oṣù kan ti lọ́nú ẹ̀ báyìí, oṣù kejì fẹ́ẹ̀ wọlé, yóò parí bá wa láyọ̀ lágbára Ọlọ́run. Mo dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè, ọba tó dá mi, ọba lónìí, ọba lánàá, ọba lọ́jọ́ gbogbo, ọba tí ò tí jẹ́ kí wọ́n kọlẹ̀ gbé mi gbìn. Ẹ ṣe jẹ́ àjọ dúpẹ́ fọlọ́run torí pé àṣì ń ṣẹ̀mí lórí ilẹ̀. Ẹ má wo condition tẹ́ wà o, ẹ ṣáàjà máa dúpẹ́ fọlọ́run. Ọwọ́ kó fún wa lẹ́mìí, à ń ṣẹ̀mí lórí ilẹ̀, ọpẹ́ ni lọ́dọ̀ Ọlọ́run. Ká tó máa bẹ́tò yìí lọ, ohun tí mo máa ń tọrọ lọ́wọ́ ní gbogbo ìgbà lọ́wọ́ yín, ẹ̀yin tẹ́ ti fún wa, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ti subscribe fún wa, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ yín. Tẹ́ ẹ̀ tún padà wá tún máa wá wo ètò wa, ẹ ṣé o. Ẹ̀yin tí ẹ wà tí subscribe ní sì máa bẹ̀yìn náà ni ẹ títí tẹ́ fi nífẹ̀ẹ́ wa, tẹ́ fi gbọ́ ohun tá à ń sọ. Ẹ ṣe jọ abẹ̀yìn ni. Ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, kí ẹ bá wa tẹ̀ ẹ́. Bákan náà ni pé ibi tí wọ́n fi notification bell sí ni, ẹ bá wa tẹ̀ yẹn náà, kájọ kọ́mọ lùbọ́, kájọ dìkan náà, kẹ́ ẹ̀ dára wa. Ẹ jẹ́ àjọṣe bẹ́ẹ̀. Tẹ́ bá tẹ notification bell yẹn tán, ẹ rí tí all all ìyẹn á yọ sí yín. Ẹ ṣé o. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ mò ń ṣe pápápá torí mi ò fẹ́ gba àsìkò. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, a wà lórí Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀, péèjì wa nu, ẹ darapọ̀ mọ́ wa. Bákan náà nípa ní group Gbàgede Mọ̀ pẹ̀lú Aláwìyé Adébáyọ̀ náà ní group wa, ẹ wọbẹ̀ náà lọ kẹ́ ẹ darapọ̀ mọ́ wa. Ṣùgbọ́n lórí Instagram, a wà lórí gbàgedemọ̀_22, gbàgedemọ̀_22. Ẹ wà ráwọn àyè yìí, ẹ follow wa bẹ̀ lórí group wa, Gbàgede Mọ̀ with Gbàgede Mọ̀ pẹ̀lú Aláwìyé Báyọ̀. Ẹ darapọ̀ mọ́ wa bẹ̀ náà kẹ́ ẹ dára wa. Ọlọ́run ó ṣe dáadáa fún wa. Ó yá, ní pápápá, ẹ jẹ́ ká gbé agbádá ètò yìí kaná, ká má sọ léyà, ká má sọ dìlé pẹ́. Ẹ kú ilé báyìí náà là ń kó nílé, ẹ káàbọ̀ là ń kérú ọ̀nà. Ẹ kú ilé o láti ìlú Èrúwà, níbi tá a ti lọ bá wọn kẹ́dùn, níbi tá a ti lọ bá wọn sin òkú Timothy Adégòkè. Gbogbo wa náà la rí bá ti ṣe gbé síta gẹ́gẹ́ bí ìlérí wa lórí channel wa. A sọ fún wa tẹ́lẹ̀ náà pé bó ti ń lọ lọ́hùn lẹ́ẹ̀máriwò ní kedere. A sì dúpẹ́ pé Ọlọ́run gbà wá láyè láti ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá wá ráṣìṣe pẹ́pẹ́pẹ́ kan bẹ́ẹ̀, má bínú o. Àkọ́kọ́ ní nígbà àkọ́kọ́ rèé tá a máa ṣe live, tá a máa record live níta, outside broadcasting ni wọ́n ń pè é. Àwọn iléeṣẹ́ ńláńlá máa ń ní mọ́tò fún lọ́tọ̀ ni tí wọ́n gbé gbogbo nǹkan sínú ẹ̀. Àmọ́ àwa ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, Ọlọ́run ó sì gbé wa sókè lọ́lá Ọlọ́run, lọ́lá ẹ̀yìn tẹ̀ ń wò wá. Ẹ má bínú tó bá jẹ́ àwọn àṣẹ pẹ́pẹ́pẹ́ kan wà ń bẹ̀ tẹ́yìn rí, ẹ má fi ṣèbínú. Tó a lọ bẹ o, a lọ abọ̀, a ò bọ́mọjẹ́ bó tiẹ̀ ti wù kó jẹ́ pé ẹni tó dorí àwọn sunkún péèyàn bá dé ibi ìsìnkú Timothy Adégòkè. Àkọ́kọ́ náà, ó fi yé mi pé ọmọkùnrin yìí olókìkí ọmọ ni. Ó fi yé mi pé Timothy olókìkí ọmọ ni. Àwọn tí wọ́n dá lóró gan, ká ní wọ́n mọ̀ pé irú ọmọ bẹ́ẹ̀ ni, wọn ò ní í ṣe é, wọn ò ní ṣe é o. Torí tí a bá rí ẹbí Adédoyin tó wà ní Èrúwà tó wá ṣàlámì, òun kò sunkún, òun kò regret pé áá, kí làwọn ṣe léyìí fún. Ara mi sì ń kó tí ọ bí mo ti ń sọ̀rọ̀ yìí, orí mi ń wú, torí tí n bá rántí n tó ṣẹlẹ̀ ńjọ́ náà, pé èèyàn torí àwọn wàláì yóò sunkún, orí yóò wù pé ṣé ọmọ kékeré ni wọ́n ṣòkú ẹ̀ báyìí? Ṣé ọmọ kékeré ni wọ́n ń sin tó rí báyìí? Gbogbo òlú Èrúwà mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀.
Tọ́ba tìjòyè, tónílé tẹlẹ́mù ni wọ́n mọ̀ pé ó gbọ́ nǹkan kan ṣẹlẹ̀, àfi bíi pé president ìlú ló kú. Ó yẹ Timothy láyé o, ó sì yẹ nírìn àjò ẹ̀ padà sí àlùkìámọ̀. A bẹ̀rẹ̀ ìrìn àjò látijọ́ Jímọ̀ níbi tí a ti ṣe candlelight fún un. A kọ́kọ́ gba Òṣogbo, a lọ bá wọn gbé òkú Timothy. Inú mi sì dùn pẹ́yìn èèyàn náà rí wò. Wọ́n kọ́kọ́ flag ẹ̀, YouTube kọ́kọ́ flag ẹ̀, torí àwa ṣalamí aṣojú mi tó a gbé gbogbo ibi tí wọ́n ti ń wọṣọ fún un, tí wọ́n ti gbé Báìbù sí lọ́wọ́, tí wọ́n fàbẹ́là sí. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ wípé kí ló dé tá a block ibẹ̀, a máa block ẹ̀ torí YouTube yọ dànù ni. Gbogbo tó bá ti wà scary, YouTube kì í gbà. Ẹ má bínú ẹ̀yin tí ẹ wò ó tó jẹ́ pé a fi fọ́tò Timothy, a fi block ibẹ̀. Tá a bá ṣe bẹ́ẹ̀, ẹlẹ́ẹ̀kejì tá a ṣẹ̀ṣẹ̀ post ẹ̀ ní YouTube ṣe gbà lọ́wọ́ wa pé ká gbé wọlé. Nígbà tá a tó fi fọ́tò, tá a tó fi block ibẹ̀ yẹn, wọn ò gbà. Ẹ má bínú, in tó ṣẹlẹ̀ nìyẹn, torí mo rí comment àwọn èèyàn ń bínú pé kí ló dé tá a cover bẹ̀. In tó fà á nì. Bákan náà ni pé lẹ́yìn yẹn, a gbé lọ sí hall, wọ́n sì ṣe wọ́n gbé lọ sí mọ́ṣúárì ní Èrúwà, wọ́n gbé pamọ́ síbì kan bẹ̀, a sì ṣe candle night fún un. Gbogbo yín náà lẹ ti wò ó, kí n má fi yẹn gbàsìkò. Lẹ́yìn tí a ṣèyẹn tán, ìjọ́ kejì wọ́n gbé lọ sí hall, a fìyẹn náà hàn yín. Wọ́n ṣe láì state fún ìyàwó ẹ̀ tó. Ọlọ́run ni ò sọ pé kó bọ́ sálùkì àmọ́ ǹjọ́ náà, torí pé ó sunkún, ojú ẹ̀ fẹ́ fọ́. Ká ní pé igbe máa ń jí òkú ni, igbe tẹ́nikẹ́ni tí gbogbo èèyàn ké ní hall yẹn ń jọ́ náà, ó yẹ kí ó jí òkú Timothy dìde ní ẹkún tí gbogbo èèyàn ké ní hall. Kódà mo rí senator tí ń sunkún, mo rí House of Reps member tó ń sunkún, mo rí ọba tí omi ń bọ́ lójú ẹ̀, odindi ọba àlù tí ò sì gbọdọ̀ sunkún, ká tó wá sọ pé tàwa kéékèèké yìí. Èmi ò tiẹ̀ gbọ́dọ̀ ṣó èmi nídìí kámẹ́rà, torí bọ́n ti gbé sàárè ẹ̀, bọ́n ti gbé pósí ẹ̀ wọlé báyìí, mi ò get tó ṣẹlẹ̀ sí mi mọ́. System mi change ni. Lẹ́yìn èyí, òun náà ló jẹ́ pé wọ́n padà sin Timothy. Àgbààgbà bíi 10 ló di ìyàwó ẹ̀ mú. Láì ṣe bẹ́ẹ̀, ìyàwó ẹ̀ fẹ́ kó sínú sàárè yẹn ni pẹ̀lú ọkọ ẹ̀ tó yarí wípé ẹ ò ní da yẹ̀pẹ̀ bó sóhun ò wá ní rí tìmọ́ mọ́ ni, òun ò ní rí mọ́ láéláé. Bẹ́ẹ̀ èèyàn dorí ahun yóò sunkún jọ́nà. Ẹni pa gúnugún kì í kádùn o. Ẹni tó pa àkàlàmàgbò ní kóṣù. Ẹni tó pa Timothy Adégòkè, lágbára Ọlọ́run, pípa náà ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ ẹ̀. Ṣóhun tó pamọ́ sáwọ̀ ẹ̀dá kedere ní níwájú Ọlọ́run Olódùmarè. A sì tún gbìyànjú, a bá ọmọ Timothy sọ̀rọ̀, abìyàwó ẹ̀ náà léèrè ọ̀rọ̀. Lásìkò yìí, a rí i pé nǹkan ti ń lọlẹ̀. Kódà láàrin ẹ̀, ẹ̀rín àpàpàǹdodo padà bọ́ lẹ́nu ìyàwó, ó sì sọmọ encourage, ó fi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu ìyàwó Timothy, ọmọ Timothy àti ẹ̀gbọ́n Timothy tí ń jẹ́ Gbadé, àti àwọn ọ̀tọ̀kùlú, àwọn èèkàn ìkàn tó wà nínú ìlú yìí, bí wọ́n ṣe kí àwọn èèyàn àti bí wọ́n ṣe pè fún ìdájọ́ òdodo lẹ́yìn ikú Timothy la ṣe pè ní "After the burial of Timothy, what next?" Ó yá o, ẹ jẹ́ á padà sílùú Èrúwà kájọ mójútó.
Daddy, abi?
Yes.
What do you think about the incident that happened?
It's not good.
It's not good. Did you miss Dad?
Yes. Yes.
All right. What do you want to say to Dad?
I want to say goodbye.
And what do you want to say to the person that killed Daddy?
The person that killed daddy, they should kill him.
They to kill him back.
What do you want government to To do?
To do?
I want government to kill Adedoyin.
To do justice.
To do justice for my dad.
All right. Thank you very much. What's your name again?
Taiwo Darasimi Dare Adegoke.
All right.
Àmín Jésù. Àmín Jésù.
Tí wọ́n fi sílẹ̀, Ọlọ́run bá láàánú á bá wò wọ́n.
Àmín Jésù.
Á sọ wọ́n dé ibi tí bàbá wọn ò dé.
Ọlọ́run á jẹ́ kí wọ́n débẹ̀ káwọn ojú bẹ̀ lọ.
Àmín Jésù.
Jesus Christ.
Amen.
Gbogbo ọmọ Nàìjíríà ń wò yín báyìí, wọ́n fẹ́ gbọ́rọ̀ lẹ́nu yín, wọ́n fẹ́ kẹ́ ẹ sọ fáwọn irú ìgbésẹ̀ wo gan-an lẹ fẹ́ kíjọba ó gbé lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ẹ ṣé èèyàn ọmọ Nàìjíríà nílé lóko, mo dúpẹ́ fún àtìlẹ́yìn yín láti November 5, 2021 tẹ́ dúró tì mí, tẹ́ jẹ́ kí ojú tì mí lórí ọ̀rọ̀ ọkọ mi, nípa owó, nípa àdúrà yín, gbogbo akitiyan yín. Ẹ ṣé, mo dúpẹ́, mo really appreciate yín gan. Lórúkọ Jésù, ẹ ò ní pàdé àgbákòyè. Gbogbo ọmọ ológo tó tẹ ara yín jáde, gbogbo ibi tó bá ń lọ bá, ìmọ́lẹ̀ Ọlọ́run á máa tàn sí wọn lára. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ tí n bá ti rí ọ̀nà kan tàbí òmíràn tí mo ti ṣẹ̀ tàbí tí mo ti sọ̀rọ̀ òdì látìgbà tí gbogbo nǹkan ti ṣẹlẹ̀ tínú ẹ̀yin ọmọ Nàìjíríà tí kò dùn sí, ara ẹran ò lè ṣe kó má ṣìṣe ara ẹran, ẹ dáríjì mi. So ẹ ṣé, mo dúpẹ́ gan fún akitiyan yín. Ẹ ìkan tí mo tún fẹ́ lórí ikú ọkọ mi náà ni ìdájọ́ òdodo, torí Bíbélì lẹ́ni tó bá pani nípa idà, idà náà la máa fi pa. Ọgbẹ́ tí ìdílé Adédoyin tó dá sí ìdílé wa, ọgbẹ́ tí kò lè jiná ni, torí ó ń ṣe bíi fíìmù lójú mi, kéèyàn jáde pé òun bọ̀, kó má wọlé mọ́, kó jẹ́ pé ó kú ẹni. Ẹ jọ̀ọ́, gbogbo agbára tẹ́ bá ní láti fi ràn mí lọ́wọ́ láti jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó fi wá lọ́kàn balẹ̀, because kò sí ìfọ̀kànbalẹ̀ mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jọ̀ọ́, gbogbo akitiyan yín, ẹ bá wa ṣe. Bóyá tí Ramon tó bá jẹ́ scapegoat, irú àwọn tó tún jọ wà nírú kánkọ́ọ̀sì yìí, wọ́n lè change, wọ́n lè jáwọ́, because ẹ̀jẹ̀ aláìṣẹ̀ ó ti pọ̀ jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn other country náà ṣàwà tí ààbò wà lórí wọn ní ọ̀dọ̀ wọn. So Nàìjíríà wa yìí, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá lágbára, no matter how years we spend on the air, one day should be one day that we will leave it. Ẹ jọ̀ọ́, ká gbégbèsè ayé òdodo, ká rántí gbogbo nǹkan tí Bíbélì tó fi ń kọ́ wa tọ̀rọ̀ Ọlọ́run, ká má ṣe jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ náà lásán, ṣùgbọ́n ká jẹ́ olùṣe ọ̀rọ̀ náà. Ọkọ mi ti ṣe tiẹ̀, ó ti lọ, so memory gbogbo nǹkan tó ṣe kò lè kúrò. Ọkọ tó ń tọ́jú aya, tí kì í jẹ́ kí aya kó regret pé òun ìgbéyàwó ò dáa fóun, ọkọ tó ń tọ́jú ẹbí, tó ń tọ́jú ará, tó ń tọ́jú ojúlùmọ̀, òun ni òun ló ti lọ yìí. So tó bá jẹ́ wípé ó bá rò pé òun ṣì young as a youth, kó máa lo lavish life tí kò tiẹ̀ kí ẹ̀ rárá, tó irú nǹkan báyìí dé, kí la fẹ́ máa wí nípa ẹ̀? Kí ni nǹkan tá fẹ́ máa wí? Mo dẹ̀ tún gba àwa obìnrin nímọ̀ràn, ẹ jẹ́ ká submit fọkọ wa so that a máa fi rí the reality of them. Bíbélì ní orí ni ọkùnrin jẹ́. Ẹ má jẹ́ ká máa lo equality right. Tí mo bá ń lo equality right with a little qualification that I have, the case will not be able to be like this. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ẹ jẹ́ ilé ayé kò ń ṣe ilé ayé ta fẹ́ gbé lọ títí tí. Mo dẹ̀ ń gbẹ̀yìn ọkùnrin náà nímọ̀ràn. Ẹ orí ni mo jẹ́, I can go to anywhere. Ẹ where ẹ I can go to anywhere, you don't need to ask me. Obìnrin mi tún máa bọ ọkùnrin, níbo lẹ́ ń lọ, kí ló kan tiẹ̀ níbẹ̀? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká kọ́, ẹ jẹ́ ká learn látara ọ̀pọ̀tọ́. Ọlọ́run Elédùmarè, àwa náà la lè tún Nàìjíríà ṣe. Let's forget about the president. Tó bá jẹ́ pọ́kọ mi bá jẹ́ pé èèyàn tó wà womanizer, tó jẹ́ wípé ọkọ tí ò kí ẹ̀ nípa ilé, ẹ jọ̀ọ́, kí ni mi ìbá máa sọ? Àtìgbà tá a ti marry, mi regret rí. Mo tún máa ń sọ fọ́kọ mi pé tó bá possible láti túlé ayé wá, òun ni màá tún fẹ́ as ọkọ. Kò ń ṣọkọ tó ń bínú, kò sí bí ọ̀rọ̀ ṣe lè le tó, ó máa calm down ni. Àtìgbà tá a ti marry, kò sọ wípé ẹ wo school fees ká pín rí, kò sọ wípé ẹyin yọ ti tàn wọ́n náà lọ rà á so obìnrin, kò sọ wípé ẹ kínní, even títí kan pint báyìí á tún fún mi lówó. He gave me money when he was going out pé okay, gba 40,000 lọ change on this ẹ. So ẹ wo orú nǹkan bẹ́ẹ̀ yẹn, tó bá jẹ́ pọ́kùnrin ọkùnrin tó jẹ́ wípé kinní náà ni àbókúkú ṣe máa ń ṣe náà ni.
A ò lè rí òdodo. Ẹ jọ̀ọ́, changes ó bẹ̀rẹ̀ láti family, changes ó bẹ̀rẹ̀ láti ara individual. Ẹ má jẹ́ ká gbé gbogbo ẹ̀ lé government lọ́wọ́. Ẹ̀yin government náà, ẹ jọ̀ọ́, a bẹ̀ yín, ẹ jẹ́ ká tún Nàìjíríà ṣe. Abíọ́lá dà, Muritàlá dà, àìmọye mọye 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 àwọn tí wọ́n gbágbára lọ́wọ́. Ikú yìí náà òun ló pa wọ́n. Ibi tá a bá fẹ́ lọ, ibi tá a fẹ́ lọ tá a mọ̀ bó ṣe máa rí, òun ni kẹ́ jẹ́ ká bẹ̀rù. Ẹ má jẹ́ ká bẹ̀rù ibi tá a mọ̀ presently wípé èmi ni alágbára. Ẹ jẹ́ ká rántí pé alágbára kan wà tó tún ju alágbára lọ. Ọlọ́run ló fi yín sípò. Ẹ má rò pé bóyá agbára yín tàbí nípa ìtàjẹ̀sílẹ̀ òun ni ẹ fi débẹ̀. Ẹ jẹ́ ká ní ìbẹ̀rù. Ẹni tó bá máa rí, kò sẹ́ni tọ́lọ́run ò dá ògo mọ́, ṣùgbọ́n láti àti ní sùúrù wa òun ló ń jẹ́ ká sáré àsápajúdé. Tá a bá dìbò without any issue, ẹni tó máa wọlé máa wọlé, tóun gbogbo tá dẹ̀ máa lọ ní ẹsẹ̀lẹsẹ̀, because 2003 tún bọ̀ báyìí, àtúmọ̀ ẹni tí wọ́n tún ti sàmì sí láti fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣètùtù Nàìjíríà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí a kọ́ ẹ̀kọ́ látara ìkan tí ó ṣẹlẹ̀ yìí. A máa sọ arise O why are we reciting Arise O without anything, without value anything in the country that we are living? No security, no free education, nothing, nothing. Why are we reciting it? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká máa rántí àtúbọ̀tán. Gbogbo ẹ̀yin tó bá sì wà nírú ipò yìí náà, ẹ jọ̀ọ́, ẹ jáwọ́. Orílẹ̀-èdè kan òun ládédoyin pa, orílẹ̀-èdè kan òun ni Adédoyin pa. Gbogbo ìlú ló ń ṣe ọ̀fọ̀, gbogbo all over the world òun ló ń ṣe ọ̀fọ̀ ọkọ mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká jáwọ́. Alágbára ayé, ikú ń pa. Ọ̀gbẹ̀jì olóògùn tó ń di afẹ́fẹ́, tó ń di gbogbo ẹ̀, ikú ń pa. Ẹ jẹ́ ká rántí pé tá a bá ba nǹkan yìí jẹ́, a ò lè dá padà. Tí Ọlọ́run bá fún Adédoyin ní oore ọ̀fẹ́ láti dá padà ni, mo 100% sure wípé ó máa ní, "Ẹjọ́, ẹ fún mi ní oore ọ̀fẹ́ láti lọ dá ẹ̀mí Timothy padà." Ṣùgbọ́n ìkan ẹyọ kan tọ́lọ́run fi jù wá lọ òun ni eléyìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa rántí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká yé pọmọlẹ́kún jayé. Orí aládé òní ṣaláì máa de. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀bẹ̀ òun ni mo bẹ̀ wá. Ẹ jẹ́ kí a tún Nàìjíríà ṣe. Gbogbo àwọn ọmọ ológo tó yẹ kó tún Nàìjíríà ṣe tí wọn ò mọ̀ bọ́ ṣe ń tẹ̀jẹ̀ sílẹ̀, wọ́n ti sá lọ. Èyí tó sá lọ London, èyí tó sá lọ UK, tó dẹ̀ wù wọ́n láti wálé abóròde wá. Ẹ wo bí tí ayé tó end sí ní Nàìjíríà. Ó wà ní Canada, wọ́n ń kẹ́, wọ́n ń gẹ̀. Ó wá sílùú babẹ̀, ẹ wo bó ṣe, ẹ wo bí wọ́n ṣe ṣe òkú ẹ̀ tí wọ́n da àwọn ọmọ àtìyẹ́ ẹ̀ náà. Jẹ́ ká gbé ìdílé àtọ̀nà yín ò ní bàjẹ́. Mo kí Dr. Adéwùsì, ẹ ṣe gan ni. Ẹ mo wá kí president.
Orúkọ mi ni Adégòkè Olùgbàdé. Èmi ni ẹ̀gbọ́n Adégòkè Timothy Olúwadámiláre tí Adédoyin pa nílé Ifẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà fún ìfọwọ́sowọ́pọ̀ yín lórí wa láti ìbẹ̀rẹ̀ tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀. Ẹ̀yin effort yín so far, mo appreciate, ó dẹ̀ wà appreciated. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé eléyìí ní abala àkọ́kọ́ pé a ti sin Timothy báyìí. We still need your support more until we get justice for this guy, until we get justice for Baba Beji. I need the ìfọwọ́sowọ́pọ̀ yín lórí case yìí láti gba ìdájọ́ òdodo lórí ẹ̀. At the same time náà, mo rọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́ State government, through the right honourable speaker wa, pé justice lórí case yìí, mo fẹ́ kó jọba, mo fẹ́ kó dẹ̀ jẹyọ. We want justice to prevail. Mo fẹ́ kí speaker wa kí wọ́n ṣe àgbéyẹ̀wò ẹ̀, wọ́n dẹ̀ pass a bill ẹ̀ tàbí kí wọ́n kọ press release on this case láti demand for thorough investigation, to demand for justice. So on this case, so mo fẹ́ kí wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀. And then the Ọ̀yọ́ State government, governor, His Excellency Governor Ṣèyí Mákindé, pé ká náà ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yìí, kán take a step. Nǹkan tó bá fẹ́ ná wọn ní tó bá fẹ́ ná wọn, I don't want to know. Kí governor ṣe lórí ẹ̀, because àbá ṣe tí Adédoyin bá kú àtàwọn èèyàn tó bá pa wọ́n, wọ́n á ṣe nǹkan míì. Ó tẹ̀lé kan mọ́ governor, ó lè kọ́ mọ́ minister lọ́la, ó lè kan governor míì lọ́la tó máa lọ sóòtẹ́ yẹn tó máa dẹ̀ pa. Please, what we want is justice.
Nípa school àti hòtẹ́ẹ̀lì Adédoyin, kí lẹ fẹ́ kí ìjọba ṣe lórí ẹ̀?
Mo dẹ̀ rọ federal government nípa hòtẹ́ẹ̀lì Adédoyin àti school yẹn, mo fẹ́ kó cancel ẹ̀. Government should Take over of the hotel and institution. So we want government to take over the hotel and Adedoyin institution nílé Ifẹ̀ dẹ̀ pé kí wọ́n gbẹ́sẹ̀ lé, wọ́n dẹ̀ gbà lọ́wọ́ ẹ̀, wọ́n dẹ̀ make sure pé government should kill Adedoyin and his son and everybody tó wà in charge of, tó wà concerned in this case here. I want government to kill all of them. Is either by hand or they should shoot them. That's what I want. I don't, me, I no hear English o. I no go school. I don't want to hear pé we give them sentence, we sentence them. What of the meaning of sentence? Tó máa yá tó máa pé amnesty kan kó fa wọn. I don't want to hear that. They should kill them. Ó wà ní Bible. Bible said it, and Quran said it, Babalawo said it, Ifa said it, that whoever kill must also die by sword. Adedoyin ti pààyàn, wọ́n pa ni. That's just it. My name is Adeoke Olùgbàdé, the senior brother to Adeoke Timothy. God bless you.
Sọ Olúwarántí Ọ̀jẹ́níyì.
Olúwarántí Ọ̀jẹ́níyì.
Yes.
Tó nígbà tá a rí pé gbogbo kan yìí ṣe ń lọ, tá a rí pé àtọmọdé àtàgbà nílùú Èrúwà ni wọ́n jáde láti ṣe ẹ̀yẹ ìkẹyìn fún Adégòkè.
Ó le lára wa. In fact, bíi kí èèyàn kàn òṣùṣùn kó gé ògo ìdílé, kó gé ògo ìlú, kó gé ògo ìpínlẹ̀ àti orílẹ̀-èdè ni. Nítorí kéèyàn tó kàwé débi tó kàwé dé, tó jẹ́ chartered accountant, tá bá gbé chartered accountant sẹ́gbẹ̀ẹ́ medical doctor, they are equal. Ìwé kékeré kọ́. Òun sì ní ẹni tó jẹ́ pé nígbà tí wọ́n bá àwọn yẹn bá fẹ́ ṣe ọdún ní every December 25 nínú ilé wọn, òun ni wọ́n ń wò lójú. Òun ni gbogbo àwọn èèyàn, ọ̀rẹ́, ará, ojúlùmọ̀ tí wọ́n máa lọ ṣe ọdún nílé ibẹ̀, nílé wọn. Òun gangan ló máa ń fún àwọn èèyàn ní nǹkan afúnni lóúnjẹ máa wo bẹ̀ ni. Ó jẹ́ ọmọ kékeré ṣùgbọ́n ló ń gbé sí ipò àgbàlagbà. Bí a ṣe gbọ́rọ̀ ikú ẹ̀, ó jẹ́ ìbànújẹ́. Láti ìlú Ìbàdàn lèmi náà gbédé torí nǹkan tó ṣẹlẹ̀ yìí náà ni. Ṣùgbọ́n nǹkan tí a gbọ́ àti nǹkan tí a mọ̀ tí a sì ní ìgbàgbọ́ pé ó ṣẹlẹ̀ ni pé Dr. Abraham Abrahamon àti Abrahim ọmọ ẹ̀ Adédoyin àti Moshood, àwọn náà pa ọmọ wa. Màmá Timothy àti màmá ti tèmi, nígbà tí wọ́n wà ní kékeré, wọ́n máa ń lọ ṣiṣẹ́ èlùbọ́ ni ní àpáta. Inú ìṣẹ́, nínú ìyà, nínú kòríjẹ, nínú kòrímu ni wọ́n fi wo Timothy. Kí ló wáá dé tẹ wá mú Timothy, tẹ wá bẹ lórí bíi kéèyàn kan mú igi ọlà, igi owó, ká sì gé orí ẹ̀ dànù? The same hotel tó sùn yìí, èmi náà ti sùn sí hotel Adédoyin rí nígbà tí mo wọ́ èèyàn mi tó jẹ́ Colonel Ṣeun Ọláyíwọlá lọ sí Ifẹ̀. Ṣùgbọ́n mi mọ̀ pé ewu lọ lórí mi. Nígbà tí mo gbọ́ pé wàhálà ti ṣẹlẹ̀ àti pé wọ́n ń pààyàn, hotel tó gbé ń ṣe ritual ni, mo fẹ̀rẹ̀ sí ṣe ògo fún Olódùmarè. Kò kí ń ṣe ayé Timothy nìkan ni wọ́n kọ́ pa lọ́jọ́ mòrú àti Adédoyin kọ́ pa o. Ọmọ Bọ́ńfò, ọmọ Bóńgò, òun ló kọ́kọ́ pa sí Oòduà Yunifásitì ló lọ, ó sì pa á. Bàbá ẹ̀, bàbá ọmọ táwọn Bongo, ó ti kú, ìyá ẹ̀ ti kú lórí ọ̀rọ̀ ikú ọmọ wọn. Ẹnì kejì tó pa nìyí. Olódùmarè ló ṣọ́ mi, èmi lẹ́nì kejì tí n bá pa Timothy ní bá jẹ́ nìkẹta. Nígbà tí a gbọ́dọ̀ ikú yìí, ó jẹ́ ìbànújẹ́, ó jẹ́ nǹkan tí a lérò nítorí ọmọ kékeré, just 36 years. Timothy kò nífẹ̀ẹ́ ara ẹ̀ bọ̀ tó nífẹ̀ẹ́ aráàlú, ó nífẹ̀ẹ́ àwọn mọ̀lẹ́bí. Timothy ọ̀kọ́ kọ́lé fún ara ẹ̀, ó kọ́lé fún àwọn òbí ẹ̀. Inú létí Timothy kọ́ fún àwọn òbí ẹ̀, ibẹ̀ láti Timothy sí lọ́la. Báwo la ṣe rò pé yóò ṣe rí? Ṣé àwọn òbí yẹn, ṣé wọ́n lè gbénú ilé yẹn mọ́? Kí òbí má bọ̀rọ̀ bọ́ sẹ́yìn ilé pé mo fẹ́ lọ tọ̀ àbí mo fẹ́ lọ yàgbẹ́, kó kan sàárè ọmọ ẹ̀. Ṣé òbí yẹn ń sìn? Ṣáwọn òbí yẹn lè pẹ́ láyé mọ́? Ẹni tó ń fún ọ lóúnjẹ, tó ń fún ọ ní mímu, òun náà ti pa yìí. Timothy, mi lè sọ nǹkan tó bá rẹ̀ ṣe rí, bí bú ẹ̀ ṣe lára mi. Bóyá kí ọ̀rẹ́ mi, ẹ̀gbọ́n mi Túndé bínú yọ, kóun náà sọ díẹ̀ nípa nǹkan tó mọ̀ nípa Timothy. Nǹkan bá tẹ́mi lè sọ lélẹ́yìí o, tí mo bá tó fẹ́ máa sọ nǹkan mi, tẹ́ bá fẹ́ kí n máa ké ló tún kù. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi Olúwarántí Ọ̀jẹ́níyì.
Orúkọ mi ni Túndé Bínúyọ, ọmọ bíbí ìlú Èrúwà. Ikú Timothy Adégòkè, ó jẹ́ nǹkan tó lágbára fún wa nínú ìlú yìí. Tá a dẹ̀ sọ nǹkan nù tí wọ́n dá ẹ̀mí ẹ̀ légbodò ní Hilton Hotel, Ilé Ifẹ̀, by Dr. Rahman Adedoyin and Rohim, his son Adedoyin, Moshood Adedoyin, tí wọ́n pa ọmọ wa, ọ̀rẹ́ wa, àbúrò wa. Ìṣòro ńlá ni fún wa o. Nǹkan burúkú ló ṣẹlẹ̀ o fún wa o. Ògo wa ni o, torí kí èèyàn tó kàwé láti from grassroots tó fi kàwé débi tó dé yẹn, èmi ò tẹ́ mọ̀ ọmọ yẹn ti kàwé bẹ́ẹ̀. Mo dẹ̀ ti rí tipẹ́. Tí n bá ti rí, mo kàn máa ń rí lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé, ah, ọmọ yìí olóhùn ṣeun, ó ń lo X-ray àbí kí lórúkọ mọ́tò tó ń lò. Inú mi dùn pé mo rọ́mọ yìí. The next tí màá rí, mo kàn rí pé orí fóònù mo rí ọmọ yìí. Ah, kí ló ṣe ọmọdé? Wọ́n ń wá bóyá ó lọ bìkan ni. Mi mọ̀ pé ọmọ ti di ọmọ ológo. Kéèyàn tó lè jẹ́ director of finance ní company ní Àbújá, ah, kí ló dé? Rahman Adédoyin, ẹ sì pa ògo wa lérúwà. Ní agbára Ọlọ́run, ní agbára òkè méjèèjì ìlú Èrúwà, Rahman Adédoyin àti gbogbo ìrandíran wọn, wọn ò ní rọ́wọ́ họrí, wọn á kú tògótògó ni. Ṣùgbọ́n nǹkan tí à ń rọ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni pé kí wọ́n fún wa ní ìdájọ́ òdodo lórí ikú Timothy Adégòkè. Justice for Timothy Olúwadámiláre Adégòkè. Kàn jọ kàn má sọ pé ẹ àwọn ṣe kinní kan, àwọn dá ẹ kinní ẹ ó kàn kú ni. Ẹlẹ́ẹ̀pa Timothy, ẹ̀yin kọ́ lẹ pa. Kí ló tẹ lọ sin? Ẹ lọ sin, ẹ sọ pé ó kú lásán ni, ó kú, ẹ ìfọ̀mọ́ ọlọ́pàá, ẹ lọ sin, ó sọnù. Ṣé kò léèyàn ni? Wọ́n ní àwọn ṣe bí bricklayer ni. Let the secretary talk. Kàn bí secretary hotel wọn, secretary hotel wọn, kàn bí lọ́rọ̀. Tó bá ti bí secretary hotel wọn lọ́rọ̀, ó máa sọ̀rọ̀. So now, nǹkan tá a fẹ́ ni justice for Timothy Adégòkè. Ọmọ ìlú wa ni. Nǹkan tá a fẹ́ nìyẹn o. A fẹ́ wò wọn tílé oge tó ge jẹ o. Bó ṣe jẹ́ nìyẹn, bàbá.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí, sà.
Orúkọ mi ni Bínúyọ Túndé Adébáyọ̀, ọmọ ìlú Èrúwà. Èrúwà òjòkó agbẹdúgbò orí òkèlè àkọ́kọ́ gàgàrà kì í kọ́ lérúwà. Ó ti ń kọ́ o, kíkọ́ tó ń kọ́ sí, ó ń kọ́ dáadáa ni, ó ń kọ́ tẹ́pà ń ṣoríire gidi. Wọ́n ṣe bóyá àwọn ọmọ ìlú Èrúwà, ẹ jẹ́ kí n sọ fún yín, ọmọ ìlú yìí kan wọn ò lè gbé. Tí ẹnìkan bá wọ̀ nílùú yìí tó pọ́n fẹ́ hùwà burúkú, òkè méjèèjì ò ní jẹ́ kó lọ. Òun ló mú Adédoyin tọ́ọ̀tì ẹni pé àwọn máa escape through, kò lè escape through. Case ti go viral. We want justice for Timothy Adegoke. Thank you.
Orúkọ mi ni Ìyáàfin Adéyẹmí Saidat, ọmọ bíbí ìlú Èrúwà. Timothy Adégòkè Adébáre, ó jẹ́ ọmọ bíbí inú ìlú Èrúwà tó jẹ́ ọmọ ológo fún ìdílé ìyá, ìdílé bàbá, ará, ọ̀rẹ́, ẹbí, pàápàá jùlọ ògo Nàìjíríà ló jẹ́. So ohun tí mo fẹ́ kí ìjọba ṣe fún wa ni pé a fẹ́ kí Adédoyin kó bọ̀, kí wọ́n bá wa yẹgi fún, ká má gbọ́rú ẹ̀. Gbogbo property tó sì ti fi ẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀ ṣe, torí ọmọ Èrúwà ti tó bí mẹ́ta tá ti gbọ́ pé ó ti pa bẹ́ẹ̀. Ọmọ wa kan lọ school, bá ń bọ̀ school ẹ̀ náà ló lọ lérúwà yìí. Ìrònú ẹ̀ ló payá àti bàbá ẹ̀. A padà rí nínú ìgbà títí Timothy ṣẹlẹ̀. So mo fẹ́ kí ìjọba ṣe ní pé a fẹ́ gbọ́ ohun tó ń jẹ́ Adédoyin mọ́. Ká gbọ́ yí pé wọ́n ti yẹgi fún ìdílé ẹ̀, wọ́n kábàámọ̀ pé àwọn ṣe ìlú Èrúwà. Ọmọ ológo ni wọ́n pa o. Gbogbo ògo ìdílé wọn ti wọ̀ ọ̀kùn, wọn ò ní jẹ́ èèyàn mọ́. Agbára ògo Ọlọ́run, wá fẹ́ gbàdúrà fún ìyá àti bàbá Timothy, kọ́lọ́n bá wa rọ̀ wọ́n nínú, kọ́lọ́n bá wa rọ̀ wọ́n nínú, kọ́lọ́n bá wa tù wọ́n nínú, kí irú ìbànújẹ́ báyìí kó má tọ̀ sí wa mọ́ nílùú Èrúwà. Gbogbo ẹni tó lọ́wọ́ nínú ikú Timothy, ìṣọkùnrin ní, ìṣobìnrin ní, Wọ́n máa gbé wọn gbìn lóòyẹ̀ kí ìbànújẹ́ ó má tẹ̀lé wọn. Ọlá aláwùlà wàlá kó ata ìlàfíà Aliyu Asim.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Adéyẹmí, Ìyáàfin Adéyẹmí Saidat, ọmọ bíbí inú ìlú Èrúwà.
Kí lẹ́yìn fẹ́ kí ìjọba ṣe lórí ọ̀rọ̀ tó wà?
Mo fẹ́ kí ìjọba bá wa pa gbogbo ìwà bàjẹ́ yìí, kó bá wa parun, wọ́n bá wa wá security tó pọ̀, tó tí security bá wà, tí monitoring wà fún gbogbo èèyàn, kò sí nǹkan tó burú ń bẹ̀. Kó bá wa ṣe é o, Ọlọ́run ó ràn wọ́n lọ́wọ́. Àmọ́ ní àti gbogbo ẹbí ẹ̀, gbogbo ogún tó ní kíjọba gbẹ́sẹ̀ lé, àti school kí wọ́n cancel school ẹ̀, gbogbo nǹkan tó ní pátápátá kí wọ́n gbẹ́sẹ̀ lé. Àfẹ́gbọ́n tó ń jẹ́ Adédoyin mọ́ ní Ilé Ifẹ̀, Ọ̀ṣun State, àfẹ́gbọ́n tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́. Yes.
Ẹ kú àsìkò yìí, ẹ̀yin tí ẹ̀ ń wò wá láti amóhùnmáwòrán yín. BGI TV ló ń jábọ̀ fún yín nípa ìsìnkú ìkẹyìn fún olóògbé Timothy Olúwadámiláre Adégòkè. Ilé tó kọ́ fáwọn òbí rẹ̀ náà ni ó ti wọ káàlẹ̀ ní àkókò yìí. Ah, èyí yanilẹ́nu púpọ̀. Ọ̀pọ̀ ló sọ dáradára tí Timothy gbé ṣe láyé àtìgbà tán bá lò, ṣùgbọ́n ìwàásù tèmi ni pé gbogbo ìwọ tó ń gbé láyé, tó sì wà láyé, tó ń ṣèkà, rántí pé ẹ̀san ń bẹ o. Àtiwọ́ tó dẹ̀ ń ṣe rere náà, ẹ̀san ń bẹ. Ọlọ́run bá òkè kó jọ kó tẹ́ Timothy sí afẹ́fẹ́ rere, kó dẹ̀ fún àwọn òbí ẹ̀ àtẹbí ẹ̀ ní okun àti agbára láti lè tẹ̀síwájú nínú ilé ayé láìsí. Kólúwa jọ, ìdájọ́ tó péye ní kólúwa kó jẹ́ kó ṣe mọ́ àwọn tó ń ṣekú pa Timothy Adégòkè. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni Rebila Lawal tí mò ń jábọ̀ fún BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. A ti wá kó tán láti sọ fún yín ayẹyẹ ìkẹyìn náà láti ṣe fún ọ̀gbẹ́ni olóògbé Timothy Olúwadámiláre Adégòkè. Ó dìgbà kan náà, ẹ ṣeun tẹ̀ ń wò wá.
Èrò tó ń lọ sókè òkun, ẹ̀yìn dà? Ságbàsúlà ti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o. Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn, ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First Excellent Able Travels and Tours Limited, wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. First Excellent Able Travels and Tours Limited, àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. Ẹ sì lè ti àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. Wọ́n wà ní nọ́mbà 45 Ṣókẹ́nuwé, Òkè Ìjẹun, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. First Excellent Able Travels and Tours Limited, ìrìn àjò dìrọ̀.
Ẹ mà káàbọ̀. Ohun tó ní kálukú sọ rèé lórí Timothy Adégòkè. Àṣé Timothy Adégòkè kì í ṣe ẹran ìlú kan, àṣọdíndì ìlú kan ni wọ́n padà nù. Oríṣiríṣi ni Timothy pa, ìtú ló pa lórí ilẹ̀. Àṣé àwọn opó kan wà tí wọ́n ń sunkún lọ́wọ́lọ́wọ́ lórí wípé Timothy kú, tó jẹ́ pé látìgbà tí ọkọ wọn ti kú, Timothy ló dìde, ló dúró bí ọkọ. Etí fẹ́ẹ́ fàyà nígbà tá a lọ sí ìlú Èrúwà, láwọn àṣírí tó tú sí wa lọ́wọ́, láwọn nǹkan tá a gbọ́. Oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n ń sunkún, ó nídìí tọ́pọ̀lọpọ̀ fi ń sunkún lọ́tọ̀ọ̀tọ̀. Àṣà àwọn míì, ẹkún tó ń sun ni pé ee, aláàánú àwọn lọ, kò sẹ́ni tí ó ṣàánú àwọn mọ́ ní inú ẹbí, ládùúgbò, nínú ìjọ, kódà ìjọ mùsùlùmí. Pẹ̀lú bí Timothy ṣe jẹ́ Kristẹni tó, ó tún náwó dáadáa sáwọn Muslim. Irú ìgbésí ayé tá a fẹ́ kẹ̀dá gbére, kó o má wò bóyá o jẹ́ mùsùlùmí àbí Kristẹni, kó o sá ti máa ṣe dáadáa sí gbogbo ayé tọ́lọ́run rán. Ó dá èmi lójú gbangba pé Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ pé Timothy sọ́dọ̀, torí Yorùbá bọ̀ wọ́n ló lóore kan kì í kú sípò ìkà. Ó yẹ kí Ọlọ́run kó prevent ikú yẹn kúrò lórí Timothy, àmọ́ àti kọ́ pásìkò tó. Ó sì dá mi lójú pé Ọlọ́run fúnra ara ẹ̀ ló fẹ́ mọ̀ọ́mọ̀ jẹ́ kí Timothy wá gba ẹ̀san Dáadáa tí ń ṣe lórí ilẹ̀. Àwọn kan sunkún, ẹkún tó sì ń sun ni pé olórí àwọn lọ. Gbàgbéje àwọn èèyàn ni wọ́n wà léèwé lónìí, ló jẹ́ pé Timothy Adégòkè lọ́lọ́run fi ṣe sábàbí ìjẹ àtìmú àti sísanwó iléèwé wọn. Lára wọn ni àwọn ìyá tẹ́ fẹ́ wò yìí. Mò ń bọ̀.
Ẹ kú àdúrótì lọ́tọ̀ lọ́sìn. Èmi tí mo ń sọ̀rọ̀ yìí, mo jẹ́ ẹ̀gbọ́n Dámiláre Timothy. Dámiláre Timothy jẹ́ ẹnìkan tó dáa, tó sì jẹ́ onírẹ̀lẹ̀. Látìgbà tọkọ mi ti kú, òun ló ń sponsor àwọn ọmọ mi. Ọmọ mi kẹ́ wà ní UI, wọ́n sọ pé kó máa pe òun. Dámiláre sì lọ ṣe exam, Adédoyin sì pa á. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ìdájọ́ òdodo la fẹ́ lórílẹ̀‐èdè wa yìí. A fẹ́ ìdájọ́ òdodo. Adájọ́ tó bá dájọ́ yẹn kó dáa dáadáa, kó ṣèrántí pé tóbìnrin bá fẹ́ bímọ, yóò bọ̀ra sílẹ̀ ní òwò ni. Kádájọ́ náà ṣèrántí pé látara obìnrin lòun ti jáde. Kádédoyin náà ṣèrántí pé látara obìnrin lòun ti jáde, tó sì pa ènìyàn. Tí ó bá pa èèyàn ẹgbẹ́ tó fi dà pa, ìdà náà ló yẹ ká fi pa. A fẹ́ ìdájọ́ òdodo ní orílẹ̀-èdè wa yìí. A fẹ́ kí èèyàn ọmọ Nàìjíríà, a fẹ́ kẹ́ ẹ gbà wá. A fẹ́ kí èèyàn ọmọ Nàìjíríà kẹ́ bá wa dá sọ̀rọ̀ yìí. A fẹ́ kí èèyàn ọmọ Nàìjíríà, a sì bẹ a gbàdúrà fún àwọn ará òkè òkun, nítorí pé látijọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, àkókò lágbára kan a sì mọ ọ̀yàn. Olórí ẹbí wa náà ni wọ́n ti pa yìí, ọ̀mbrẹ́là wa náà ni wọ́n ti pa yìí, òpó ilé wa ni wọ́n ti pa yìí. A sì bí Ọlọ́run fún gbogbo àwọn èèyàn tó bá wa dá sọ̀rọ̀ wa yìí, kò ní sú wọn, kò ní rẹ̀ wọ́n. Pàápàá jùlọ, a gbàdúrà fún Oríyọmí Hamzat, nítorí pé ó ṣe gudu méje méje àti àyà mẹ́fà lérí ọ̀rọ̀ Timothy látijọ́ tó ti ṣẹlẹ̀. Àwa gbàdúrà fún Adédoyin àbí Hamzat Oríyọmí, kò ní ṣubú ẹ̀mí, kò ní ṣubú ara, ogun wájú ò ní jà, ogun ẹ̀yìn ò ní jà, kò ní ràjò gbé sájò, kò sì ní rìnrìn àjò àlọ́ọ̀dẹ. Gbogbo ẹ̀yin náà tẹ́ wá jẹ́ bíi gbogbo ẹ̀yin náà tẹ́ jẹ́ bíi oní fídíò yìí, bí oní nǹkan kan yìí tẹ́ dúró yìí, lágbára Ọlọ́run, ẹ̀ ní lọ rìn àjò ọlọ́ọ̀dẹ o, ẹ̀ ní ṣubú ẹ̀mí o, ẹ̀ ní ṣubú ara o, ogun ológun ò ní di ti yín o, ẹ̀ ní ogun wájú kò ní jà yín, ogun ẹ̀yìn ò ní jà yín, ẹ̀ ní bọ́ sọ́wọ́ alágbàpáyé, gbogbo àwọn afẹ̀jẹ̀ṣọ́là, ẹ̀ ní bọ́ sọ́wọ́ wọn. Adédoyin bọ́wọ́ abógun ọmọ kò ní kù kẹ́, bọ́bọ̀gbọ̀n ọmọ kò ní kù kẹ́, eku ò ní ké bí eku nílé ẹ̀, ẹyẹ ò ní ké bí ẹyẹ nílé ẹ̀. Gbogbo àwọn aláboyún ilé Adédoyin ń ò ní sọ̀ láyọ̀ ní agbára lọ́wọ́ Ọlọ́run ọba tó láyé. Ìwọ ọ̀lẹ̀ òun gbọ́ Álímì lórúkọ tí wọ́n ń pè wọlé kó tó di ìjọ 7 òní, kílẹ̀ ọ̀lànà kó gbé Adédoyin mi, kílẹ̀ ọ̀lànà kó gbé Adédoyin mi lágbára òkè méjèèjì Èrúwà, apáńpá, akọlù, wẹ́ẹ̀wẹ́, àdúróbọ, àbẹ̀rẹ̀bọ, onígbà àpòrò, àfọ̀nfọ̀hùn, ọyẹ ìlànà kílẹ̀ ògbé Adédoyin mi. Gbogbo àwọn òṣàtàdédoyin sìn wọn ó sì padà lẹ́yìn ẹ̀, àwọn gbárùmọ̀lẹ̀ wọn padà lẹ́yìn ẹ̀ lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run, yóò rìn wò ọjà ni, torí amóye ó ti rìn wò ọjà, aṣọ òbò amóye mọ́ o. Adédoyin, aṣọ òní bò ẹ mọ́. Gbogbo ibi tó ti ní ẹ̀tẹ́ lọ́ọ́ tẹ̀ ń bẹ̀ lágbára Ọlọ́run, lágbára àwọn ẹni tó láyé, lágbára ọba abúsù, ọba àrúwá, ọba àyòrùn, ọba àlà òrùn. Ládédoyin, kílẹ̀ ọ̀lànà kò máa gbé mi, kílẹ̀ ọ̀lànà kò gbé mi.
Ọlọ́run jẹ́ ká rú ẹ̀wọ̀n.
Àmín o.
Gbogbo ọmọdé ilé àdàgbà, wọn á di lóríire. Ọlọ́run jẹ́ kẹ́ jèrè wọn.
Àmín.
Tàbá ní ká ṣàpèjúwe olóògbé, irú èèyàn gan-an ni tí wọ́n ti jẹ́?
Tí mo ẹrí bí mo ṣe wà yìí, àbúrò daddy ẹ̀ ni mo ń ṣe. Mo sì ti kéré tó yìí. Lóòótọ́ wọ́n máa ń pè mí lórí set, ṣùgbọ́n 2020 lèmi àti ẹ ti ríra gbẹ̀yìn tó wá bá mi ní ṣọ́ọ̀bù. Ó jẹ́ ọmọ gan tó jẹ́ pé tí a bá ní ká máa sọ̀rọ̀ Timothy, a lè sọ ọ́ tán, torí ọjọ́ onírẹ̀lẹ̀ ọmọ. Kí ni mo jẹ́? Ṣé mo lówó? Ṣé mo mọ̀yàn? Ṣé mo kàwé ni? Tó bá dé báyìí, á dọ̀bálẹ̀ fún mi ni. A ní, "Àǹtí, ẹ̀ka ọ̀sẹ̀ ìkújọ́ mẹ́ta." Á jọ máa sọ̀rọ̀ yẹn. Tó bá wá bá mi, tí gbogbo àwọn èèyàn máa wò ó pé ẹni yé máa ṣe onígbéraga o. Kò sì sí tẹ bá ti pè é báyìí tí mo flash ẹ̀ báyìí, á pè yẹn padà ni. Kò sì wá ní pé torí pé mi ò bọ̀ yín rí, kó má dàbí àsọdùn. Olùṣọ́ gangan ló sọ fún wa, èèyàn márùn tí ò mọ̀ rí ló ń rẹ́ ní school ní ayé station. Wọ́n lẹ́nìkan bá ń kẹ́ lórúkọ ọmọ sẹ́yìn ni. Ìyá ẹ̀ sọ pé òun ò lágbára ẹ̀, ó sì fún un lówó kó lọ gba JAMB. Nígbà tó gba JAMB tán, ìyá ẹ̀ sọ pé JAMB ló fún un lówó yìí tó ní kó lọ yìí, òun ò lágbára school. Ó ní ẹ má worry, òun ọ̀rìn ẹ lọ. Olùṣọ́ gẹ́gẹ́gẹ́ ní ibẹ̀ ṣé bí ará àta ló rìn yẹn ká tó wá sọ tàwa láàlẹ́. Ó jẹ́ ọmọ tó dáa, ògo òlu, ògo ilé wa ni, ògo ilé wa ni. Ṣe rí nínú ilé wa, òun nìkan náà ló ṣe yọ. A lè sọ ọ̀rọ̀ Timothy tẹ̀wọ̀n látàárọ̀ dálẹ́ tí mo bá tẹnu bọ̀, a lè sọ tẹ̀wọ̀n títí Timothy bá wálé, àtọmọ wa àtọmọ ọ̀sẹ̀ ní ọ̀hà owó fún o. Gbogbo àwọn ọlọ́kadà ẹ, gbogbo àwọn tó wà ń ta nìjẹ́, gbogbo wọn ni wọ́n ṣe jẹ́ family wa, ǹjẹ́ gbogbo wọn la ṣe mọ̀? Ẹ wo èrò rẹpẹtẹ, torí pé ìwà Timothy da. Ọdún kan tó wálé báyìí tó wá aṣọ ọdún, gbogbo àwọn ọlọ́kadà ó jókòó sáàrin wọn ni.
Ó sì ní security méjì, security ẹ̀ dúró báyìí, kò pé torí pé òun jẹ́ onípò tàbí bóyá òun jẹ́ oníkíní, ó jókòó ní. Tẹ́ ẹ bá mọ Timothy nígbà ayé ẹ̀, kò ju láńjà báyìí lọ, yóò sì rárá jókòó sẹ́yìn yín. Bẹ́ẹ̀ bá ti sọ̀rọ̀, ọmọ gbọ́, "Yes sir, yes sir." Ṣé ọmọ yìí bó ṣe wá rí ni kí lẹ wá ọ̀dà má bínú, yọtọ̀ ọba kò yóò fún lówó ni, yọtọ̀ ọba kò yóò fún lówó ni. Then ó tún wá sọ fún mi lẹ́yìn pé kí ọmọ mi kẹ̀kẹ́ kó máa pọ̀ òun ui lọ́mọ mi yẹn wà. Ó ní kó má pè òun mọ́, kó má pè mí mọ́, any amount tó bá ti nídìí kó máa pọ̀ òun. Ọmọ yẹn sì ń pè é, ó sì ń fún lówó. Mo sì tó fẹ́ ṣe wòlímọ̀ fọmọ mi ní ìyá 2021 ọjọ́ lọ January on the 5. Àbúrò mi sì sọ pé kí n send account sóhun, ó sì fún mi lówó tó jọjú, 100,000, pé kí n má bínú, òun ṣẹ̀ṣọ́ ọdún tẹ́ni. Mo ní mo mọ ohun tó ṣe fún mi. Ó jẹ́ pé ọmọ gan tó nírẹ̀lẹ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àwọn opó á máa fún wọn lówó. Ẹ̀ tuntun jẹ́ pé náà ìdílé Adégòkè tó bá òṣèṣọ́ tó bá wọ ẹnìkan tí màmá ẹ̀ bá lọ ọbẹ̀ tàbí kó send owó ránṣẹ́, á ní ẹ̀ bá ń fún lágbájá lówó yìí, ẹ̀ bá ń fún dóòlà lówó yìí, kàn má bínú. Ní ṣọ́ọ̀ṣì tó ń lọ tẹ́lẹ̀ kó tó máa lọ sẹ̀lẹ̀, á ní ẹ̀ bá ń fún wọn lówó yìí, ẹ̀ bá ń ṣe nǹkan báyìí. Ẹni Ọlọ́run mọ̀ kò ní dáàkọ ẹ̀. Omi tó tún wá gbẹ̀yìn náà, ẹni ẹ jẹ́ kí gbogbo everybody kó máa pọ́n, gbogbo àwọn ará àdúgbò yìí wọ́n máa pọ́n. Tó owó epo bá ti tẹ́ epo òun, wọ́n máa send owó epo ránṣẹ́ ni. Ẹ ṣáà jẹ́ kí gbogbo èèyàn máa pọ́n o. Dáre jẹ́ ọmọ gidi ni láti ilẹ̀ wá ni. Ṣé wàá rí màmá tèmi gẹ́gẹ́gẹ́, ìgbà tí wọ́n ti bí báyìí, wọ́n ti ń pè ní chief. Tí màmá bá fẹ́ pè Chief Olúwadámiláre, Chief Olúwadámiláre ni màmá bàbẹ́ ni máa pè é, torí màmá bàbẹ́ àtẹ̀mí, ìyá kan náà, bàbá kan náà, èmi làbí kẹ́yìn. Ṣé mọ̀ ogun burúkú ká máa ti wá yí ọmọ kéèyàn tún máa tún padà tí mi ò lọ́kọ, tó kọ mi ti kú, tó sì fi mí lọ́kàn balẹ̀. Ọkọ mi náà lówó lọ́wọ́, igi ló ń ta pákó ni, tó ní sọ́mẹ̀lì, tó lọ́kọ̀ àgbégi, ó ní Corolla, ó ní píníkì. Nígbà tó sì wà nú àkọọ́lẹ̀ tọkọ mi kú, ó sì wà fi mí lọ́kàn balẹ̀ pé àǹtí mi, ẹ má wẹ̀yìn, gbogbo àwọn ọmọ yín. Ọmọ mi wà láyọ̀ síṣẹ́, ọ̀kan wà ní Poly Ṣakí, àwọn ọkùnrin mi wà ní Ọ̀yọ́. Wọ́n máa ń pè yọ máa send owó sí wọn ni. A ní àtẹ̀sí ṣe sùúrù fúngbà díẹ̀ náà ni, ẹ̀ní ṣiṣẹ́ tẹ̀ ṣe yẹn mọ́. Ṣe bí bùkátà àwọn ọmọ náà ló mú yín kàn máa sáré káàkiri? Ṣé tí òun bá ti bá yín gbọ́ bùkátà àwọn ọmọ yín, ṣó tún wù yín kàn máa ṣe wàhálà ni? Mo ní kò wù mí. Inú ohun tá a wálé ayé ṣe, àmọ́ nǹkan tó tẹ́ta ọ̀pọ̀lọpọ̀ ọmọdé téèyàn tó fi wá sáyé ni. Ọlọ́run sọ pé ká wá sin òun ni, ṣùgbọ́n torí pé.
Orúkọ tèmi ni Àyìndé Rashida. Mo jẹ́ àbúrò ìyàwó fún olóògbé. Èmi náà bí lé ìyàwó olóògbé gangan.
So, lẹ́nu ìgbà tí ẹ fi mọ olóògbé, tá bá ní ká ṣàpèjúwe èèyàn, irú èèyàn wo gan ni Mr. Timothy Adégòkè jẹ́?
Bọ̀dá Dáre jẹ́ èèyàn gidi. Ó jẹ́ onírẹ̀lẹ̀ èèyàn, kò ní ń fojú pààyàn rẹ̀, kò ń ṣẹni tó ní àfojúdi. Tí mo bá pè mí pè torí ó jẹ́ kó ẹ̀gbọ́n mi lè bá a sọ̀rọ̀ pé as in àǹtí mi ni máa pè, ni máa ṣàlàyé fún àǹtí mo nídìí kan báyìí, ó máa pe ọkọ ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ó máa send sí àǹtí mi, àǹtí mi máa send sí. Lọ́jọ́ Friday tí ó lọ sí hòtẹ́ẹ̀lì intí hòtẹ́ẹ̀lì yìí, mo ti pe ẹ̀gbọ́n látọjọ́ Thursday pé ẹ̀gbọ́n, mo nídìí nǹkan báyìí, mo nídìí owó. Ẹ̀gbọ́n dẹ̀ pé ọkọ. Ọjọ́ Friday yẹn, ó send ₦20,000, ó transfer sí àǹtí mi. Àǹtí mi dẹ̀ transfer ₦20,000 yẹn sí mi lọ́jọ́ Friday yẹn. Wọ́n transfer fún mi lọ́jọ́ yẹn gangan. So inú mi tiẹ̀ ń dùn. Gbà tó dẹ̀ di ọ̀sán, mo pè wọ́n, wọn ò gbé fóònù. Wọ́n ní wọ́n wà nínú plane, pé tó ń bá ti dé ibi tó ń lọ, wọ́n máa pè mí. Gbà tó dẹ̀ di alẹ́, nìkan bí after 8, Bọ̀dá Dáre pè mí fúnra wọn. Àdẹ̀kẹ́ra wa, mo kí wọn, mo kí wọn bọ́n ṣe pẹ̀lú owó tó ń send sí mi, mo kí wọn. Mi mọ̀ pé owó kẹyìn tó máa fún mi òun nìyẹn. Mi mọ̀ pé kíkì kẹ́yìn, mi mọ̀ pé kíkì kẹ́yìn tèmi àti wọn máa kíra wa nìyẹn. Mi mọ̀ pé àní fojú ríra wa mọ́ nínú ọdún iléyà yìí. Òun la sọ pa máa inú ọdún ẹ̀yìn New Year yìí la sọ pa máa ríra wa, àwọn máa wálé, gbogbo àjọ máa wálé. Christmas yìí, gbogbo àjọ máa wálé, torí kò lè mi gbé pé èmi náà máa wálé, gbogbo wa máa wálé, pé kí wọ́n ní ká máa worry, kí gbogbo wa wálé kájọ ríra wa. Mi mọ̀ pa ní fojú ríra wa mọ́ òpin ìrìn àjò.
Kí lẹ fẹ́ kí ìjọba ṣe lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Ah, mo fẹ́ kí ìjọba ṣe ìdájọ́ òdodo.
Ìdájọ́ òdodo ni mò ń fẹ́ o. Kíjọba ṣèdájọ́ òdodo lórí Timothy Olúwadámiláre. Ìdájọ́ òdodo ni mò ń fẹ́. Kán ṣèdájọ́ lórí apànìyàn, kí wọ́n porúkọ apààyàn Olúyẹyẹ Adédọ̀yìn Abdulrahman, kán bá mi ṣèdájọ́ òdodo lórí ẹ̀. Wọ́n ní ẹni tó bá fìdá pààyàn, pípa náà la ó pa. So ó ti fìdá pààyàn, Adédọ̀yìn ti pààyàn. Kí ló dé? Kí làwọn ìjọba tún ń ṣe? Kó pa òun náà ni, kó pa òun náà dànù. Gbogbo àwọn tí wọ́n jọ ṣe, gbogbo àwọn tí wọ́n wà nínú ọwọ́, tí wọ́n wà nínú ikú Timothy Olúwadámiláre, tí wọ́n jọ ṣiṣẹ́ àti Adédoyin, gbogbo wọn pátá ni mo fẹ́ kí ìjọba bá mi pa. Nǹkan tó lè mú inú family dùn nìyẹn o. Nǹkan tó lè mú inú gbogbo wa dùn nìyẹn, tí wọ́n bá ti ṣèdájọ́ òdodo lórí nǹkan tó wà nílẹ̀ yìí. So Ọlọ́run ti.
Ẹ ṣe àdúgbò. Orúkọ yín lẹ́ẹ̀kan sí ma.
Orúkọ mi ni Àyìndé Rasheedat, àbúrò ìyàwó olóògbé.
Ó ga o, ó ga o, ó ga o. Ó jẹ́ n tó bà mí nínú jẹ́ ohun tí mo wò yìí. Àṣé Timothy ò kì í ṣe èèyàn lásán. Àṣà kan dá Ọlọ́run ẹlẹ́dàá ni. Àṣẹ tọ́lọ́run rán wáyé kó wá fulfill mission ni. Ó bónílé ṣe, ó bálejò ṣe, ó dá sọ́mọdé, ó dá ságbàlagbà. Gbogbo àwọn tá a gbọ́ tó ń sọ̀rọ̀ yìí, kò ságbọ́dọ̀ jẹ́ pé gbogbo wọn wọ́n fabricate irọ́ ni. N tó dé mi lójú ni pé olódodo ò ní kú sípò kà. Ọlọ́run mọ̀ọ́mọ̀ jẹ́ kó jẹ́ pé àsìkò Timothy tó ni. Bákan náà ni pé Ọlọ́run fẹ́ fi Timothy kọ́ Adédoyin lẹ́kọ̀ọ́ ni. Mo máa ń sọ gbogbo ìgbà pé bí wọ́n bá ní kókó ṣèkà, tó bá rántí ikú gáà kò ṣòtítọ́. Ohun tó tá a bá ṣe, ayé ó ròyìn lọ́la o, ayé ó padà sọ. Ẹ rí àwọn tí wọ́n give testimony lẹ́yìn Timothy, ẹ rí pé wọ́n sọ from the bottom of their heart, látọkàn wọn ni wọ́n ti ń sọ wá láti fi hàn gbogbo ayé irú èèyàn tí Timothy jẹ́. Àkàndá Ọlọ́run kan ni tó jẹ́ pé nínú èèyàn 500, bóyá la lè rírú ẹ̀ kan ṣo pẹ̀lú ọmọ kékeré tó jẹ́. Ní tó dá mi lójú ni pé Timothy ò tí 40, ọmọ 30 something years ni. Láàárín ọdún kékeré yẹn ló fi ṣe gbàgbéje nǹkan, kódà tágbàlagbà ọmọ 80 years ò lè ṣe. Ohun tó dé mi lójú ni pé kò sí kàtẹ́dà ṣe láyé tí ò ní bá, kò sì sí dáadáa tẹ́dà ṣe láyé tí ò ní bá. Gbogbo dáadáa tó fi ròyìn Timothy tó tì síwájú yìí, ó ti ń bá báyìí, ó ti ń rí inú sàárè. Bó ṣe máa jẹ́ títí dàlùkì àmọ́ nìyẹn. Ẹni tó bá ní kò kó ṣèkà, ẹni tó bá rántí kú gáà kó ṣòtítọ́, ẹni tó bá mọ dáadáa ṣe kó tẹra mọ́ o, ẹni tó bá sì ń ṣèkà, ohun tèmi ó sọ fún ni pé ẹ sọ fún pé kó jáwọ́, torálejò tá a retí ó lè dé lójijì. Julius Caesar ó ní death is a necessary end that will come when it will come. Unexpectedly ló máa dé. Ọlọ́run má jẹ́ ká rárìn ra, Ọlọ́run má jẹ́ ká rárìn fẹsẹ̀ sùn. Àwọn Ọlọ́run jáde, Ọlọ́run má jẹ́ àrí o. Arábìnrin kan wà níbẹ̀ nígbà tí Wọ́n lọ wú òkú Timothy. Ẹni ìjẹ́gbọ́n sí Timothy Adégòkè. Àṣírí tó obìnrin yìí tú fún wa, ẹ jẹ́ ká túbọ̀ gbọ́ lẹ́nu ẹ̀gbọ́n ẹ̀ yìí. Ṣe rí fídíò tèní, àbọ̀ ohun tá a mú bọ̀ tá a tí ì fi hàn yìí la wá jẹ́. Ẹ̀yin náà lẹ rán wa ṣẹ́ lọ́bẹ̀. Ẹ bá wa wo fídíò yìí, mò ń bọ̀.
Ó jẹ́ ẹ̀dùn ọkàn fún wa ní ìlú Èrúwà láti pàdánù Timothy Olúwadáre ọmọ Àyìnkẹ́. Bó ṣe wà lórí fóònù mi nìyẹn, Timothy ọmọ Àyìnkẹ́ ni mo fi save ẹ̀ lórí fóònù mi. November 1, èmi àti Timothy, ó send message "Happy new month" sí mi. Ó tún wá béèrè wípé, "Sister mi, báwo ni wedding àbúrò mi o?" Mo ní pé àwọn ẹ̀gbọ́n rẹ̀ nílé o. On the 6 tí wọ́n pa Dáre, mi ò mọ̀ tó Ọ̀ṣun State lèmi wà títí tó fi di on the 14 tí wọ́n pè mí nílé pé wọ́n ń wá Dáre. Mo wà níbẹ̀ gẹ́gẹ́ bí aṣojú, ọ̀kan lára àwọn aṣojú, nígbà tí wọ́n lọ yọ òkú Dáre jáde nínú ilẹ̀ ní shallow ground níbi tí wọ́n sin sí, tí wọ́n fi aṣọ hòtẹ́ẹ̀lì Adédoyin àti okùn tí wọ́n fi wé e. Wọ́n wá gbé sínú páálí fridge, wọ́n wá bò mọ́lẹ̀. We were just four tá a jẹ́ family níbẹ̀. We wept, we wept, but we cannot save the situation nígbà tí a rí Olùdarí tí wọ́n wọ́ jáde nínú rẹ̀. Àwọn abiyamọ ayé, ẹ̀yin abiyamọ ọ̀run, ẹ dìde, ẹ gbé Àyìnkẹ́, ẹ gbé níjà o, ẹ gbé níjà. Lóòótọ́ a ti pàdánù Dáre o, lóòótọ́ Dáre ti kú o, ògo ni o nílùú Èrúwà o, lóòótọ́ ó ti lọ o. Ṣùgbọ́n tí ẹ̀yin ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí ẹ bá rí ìdájọ́ yìí ṣe, Ọlọ́run òun ni onídàájọ́, yóò sì ṣe ìdájọ́ yìí láì ṣègbè lẹ́yìn ẹnikẹ́ni. Ó dùn wá nílùú Èrúwà, ọmọ ló jẹ́ sí mi, àbúrò mi ni, ọ̀dọ̀ wa ló gbé dàgbà, ẹ̀gbọ́n mi làǹtí rẹ̀, ṣùgbọ́n ó kú ni, ẹ̀jẹ̀ rẹ̀ ò sùn, ẹ̀jẹ̀ yẹn sì máa fọhùn láti gbé ìdájọ́ yìí lọ síbi tó yẹ. Gbogbo àwa òbí, ìmọ̀ràn tí mo ní láti fún wa ni wípé gbogbo àwọn ọmọ tá a bí pátá, ọmọ ológo ni wọ́n. Ẹ jẹ́ kí a máa gbàdúrà ní gbogbo ìgbà fún àwọn ọmọ wa. Ẹ jẹ́ ká máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́ ní ipòkípò àti àyè tí wọ́n bá ti wà. Àwa tí a jẹ́ ọ̀dọ́, kò sóhun tá a fẹ́ gbà nínú ìpànìyàn. Ẹ wo àwọn tó ń nípa nínú ikú Dáre, ènìyàn ẹlẹ́ran ara ká máa pa. Báwo ni àdúrà wa ṣe fẹ́ gbà lórílẹ̀‐èdè Nàìjíríà? Báwo làdúrà wa ṣe fẹ́ gbà? Báwo làdúrà wa ṣe fẹ́ gbà? Ìtàjẹ̀sílẹ̀ yìí ti pọ̀ jù. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ronú pìwàdà. Ọlọ́run á wà pẹ̀lú wa. Gbogbo ọ̀dọ́ ní ìlú Èrúwà, gbogbo ẹ̀yin bàbá wa, gbogbo ẹ̀yin ìyá wa, gbogbo ẹ̀yin abiyamọ ní Ìbàràpá, ní Ọ̀yọ́ State, ní orílẹ̀-èdè Nàìjíríà, ní gbogbo àgbáyé, ẹ jẹ́ ká fọwọ́ wọ́nú, ẹ jẹ́ ká fi ìjà fún Ọlọ́run jà, ká fi ọwọ́ lẹ́rán. Mo mọ̀ pé Ọlọ́run máa gbè wá níjà. Bákan náà, mo ń kí Ọ̀gbẹ́ni Hamzat fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe. Lórúkọ Jésù, a gbàdúrà, àwọn alálẹ̀ ìlú Èrúwà kò ní jẹ́ kí ohun ibi kankan kó ṣẹlẹ̀ sí wọn. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin èèyàn tẹ́ wá.
Tẹ́ ẹ ṣèdárò lẹ́yìn Dáre, ògo tó yẹ kó ní lójú ayé rẹ̀ òun náà nìyí. Ẹ ṣe àdúpẹ́ o, àní firú ẹ̀san fún wa o.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí mà.
Orúkọ mi ni Ìyáàfin Deborah Abiola Ọláoyè Kọ́láwọlé, ọmọ bíbí ìlú Èrúwà lèmi o, ọmọ bíbí ìlú Èrúwà lèmi.
A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, ọba tó jẹ́ ká bẹ̀rẹ̀ candle night yìí tí a bẹ̀rẹ̀ láyọ̀ tí a sì parí rẹ̀ ní ayọ̀. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ọ̀dọ́ ìlú Èrúwà. A dúpẹ́ lọ́wọ́ ẹni tó jẹ́ alága ìlú Èrúwà.
Arábìnrin tí ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ yìí, ó wà ńbẹ̀ nígbà tí wọ́n wú òkú Timothy síta. Ohun tó dá mi lójú ni pé ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà, ní tí Bíbélì sọ rèé. Ajédé kan kì í jédé kó mọ́wọ́ dúró. Ṣùgbọ́n tí Adédoyin àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ jẹ yìí, wọ́n mọ́wọ́ dúró báyìí o. Ó sì dá mi lójú pé ibi tí wọ́n ní wọ́n sin Timothy sí yẹn kan tó lọ wú jáde, tí ọlọ́pàá bá wo àgbègbè yẹn dáadáa, wọ́n á rí gbàgbèdè òkú tó ti sin síbẹ̀. Torí tí kì í bá ṣe bẹ́ẹ̀ ni, wọn ò lè gọ̀ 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 títí kí wọ́n pa Timothy Olúwadámiláre Adégòkè, kí wọ́n pa tán, kí wọ́n wá tún faṣọ òtẹ́ẹ̀lì wọn yìí, kí wọ́n wá lọ sí síbẹ̀ yẹn. Wọ́n sí nísìn wípé àwọn òṣè ń sinrú ẹ̀ táṣìírí òdẹ̀ tú rí. Ìsítọ́ sí ni wọ́n mọ̀ pé àwọn òṣè ń sinrú ẹ̀ táṣìírí òdẹ̀ tú rí, ṣùgbọ́n ìtàn ṣe ìbú wọn lọ́wọ́. Wọ́n mọ̀ pé láìpẹ́ ìdájọ́ òdodo á bẹ̀rẹ̀. Òótọ́ kan ń bè mí lẹ́rù ni pé ọ̀nà táwọn lọ́ọ̀yà lè fi fẹjọ́ ìṣègbè òun náà ni kí wọ́n sọ pé wọ́n bẹ̀rẹ̀ ìdájọ́ yìí l'Àbújá bíjọba ṣe fẹ́ kó rí. Àwọn lọ́ọ̀yà máa bẹ̀rẹ̀ sí ní argue jurisdiction of competency or competency of jurisdiction. Ọ̀ṣun ló ti ṣẹlẹ̀, Àbújá lẹ ti fẹ́ dájọ́ kìíní kan, wọn kan máa argue yẹn fún bí oṣù 3, kó má lọ dìpọ̀ máa sú àwọn èèyàn táwọn èèyàn máa fi gbọ́kàn kó ń bẹ̀. Tó bá dẹ̀ ti rí bẹ́ẹ̀, tọ́pọ̀lọpọ̀ ò sọ ń pa ẹ̀mọ́, ó parí, ìdájọ́ òdodo sí mọ́ nìyẹn. Wọ́n á kọ̀ kórí ẹjọ́ bọ̀gbó ni. Mo rò pé eléyìí ni ìdí tí lọ́ọ̀yà Adédoyin Adégòkè tó fi ń pariwo pé dandan kí wọ́n máa gbé ẹjọ́ ìbọ̀ ní ìlú Ọ̀ṣun. Ọ̀ṣun ló ti ṣẹlẹ̀, Ọ̀ṣun náà ni kí wọ́n ti wá bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́. Ṣùgbọ́n béèrè mi ni pé tí wọ́n bá gbé ẹjọ́ ìwá sí Ọ̀ṣun, ṣáà lè rẹ́gbì ìdájọ́ òdodo náà? Torí Ọ̀ṣun fúnra rẹ̀ ẹ̀yìn Adédoyin ni wọ́n wà. Ó lẹ́nu lọ́ṣun, ó lẹ́sẹ̀ ń bẹ̀, gbogbo ayé ló mọ̀. Ó sì dá mi lójú pé ìdájọ́ òdodo la fẹ́ o, justice for Timothy. Oníyanṣẹ́ ọlọ́kàṣe, gbogbo ẹ̀yin tí ẹ bá wa jókòó wò ó, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. A sì tún fi àsìkò yìí dúpẹ́ ní orúkọ gbogbo BGI crew members. A fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ wà láyé tẹ̀ ń tẹ̀lé tẹ̀ ń follow case yìí. Àdúrà tẹ̀ fi ránṣẹ́, Ọlọ́run á jẹ́ kó mú ẹ̀yin náà lágbára Ọlọ́run. Àdúrà tí yín náà gbà, àdúrà tẹ̀ sì fi ránṣẹ́ sí wa, àdúrà náà kò ní ṣàìgbà lágbára Ọlọ́run. Irú òwà ní tọ́sẹ́nì kọ̀ọ̀kan wa. A ní sunkún ọmọ, a ní sunkún aya, a ní sunkún ìyàwó, a ní sunkún ọkọ, a ní sunkún ẹbí, a ní sunkún ará. Ayé ò ní bọ́ bàtà bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa lágbára Ọlọ́run. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede mọ̀. Agbéṣetán o, ó ń rèlú dàró. Àlùkò mi ṣetán lónìí, ó ń rèlú dòsùn. Lékèlékè mi ṣetán, ó rèlú kẹfún. Ẹ wá tó ṣe jẹ́ àpàdé lọ́la nígbà tátùn mẹ́tò mi wá. Ṣùgbọ́n mo fẹ́ ṣe kinní kan láìpẹ́ yìí. Yàtọ̀ fún fídíò yìí, mo fẹ́ sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ńlá apá kejì lénìí náà ni ó jáde lórí àwọn ọmọ kéékèèké tí wọ́n sọra wọn di yahoo, tí wọ́n jó àwọn èèyàn níná, tí wọ́n lọ pa obìnrin, tí wọ́n pọkùnrin, tí wọ́n sì fi wọ́n ṣoògùn owó. Kí ni tá a rí sí? Kí ló ṣẹlẹ̀ ń pa ẹ̀? Ẹ tún pàdé mi lápá kejì ètò yìí lónìí láìpẹ́ láì jìnnà yóò gòrè gbá.
Lẹ́yìn ẹ̀, mo fẹ́ pe Mummy G.O, mo fẹ́ gbà wọ́n lálejò lórí ìkànnì wa BGI TV. A fẹ́ bá wọn ní ìfọ̀rọ̀wérọ̀, ká gbọ́ kí ni Mummy G.O náà ní sọ fún wa. Ẹ kú fojúlọ́nà sí ẹ náà, láìpẹ́ láì jìnnà ẹ mà rí ẹ náà wò. Tó oníọṣẹ́ ọlọ́kàṣọgbẹ̀ ìtẹ́bá gbogbo iná làdúpẹ́ lọ́wọ́ ẹ̀ o. Ẹ̀wà tó ṣe ajá pàdé. Mo fẹ́ fàsìkò yìí yọ sọ fún yín pé ní ọjọ́ Sátidé tó bọ̀ ìlágbára Ọlọ́run, bàbá tó bí mi, Alhaji Honourable Abdulateef Aláwìyé, wọ́n ó pè 90 years lókè èèpẹ̀ ní ọjọ́ ìjọ Wednesday yìí ni, tí í ṣe ọ̀túnla, on the 2nd of February. But lágbára Ọlọ́run, a máa ṣe ayẹyẹ ní ọjọ́ Sátidé on the 5th of February lágbára Ọlọ́run Ọba. Ẹ kú ojúlọ́nà, a máa gbé polówó ẹ̀ síta láìpẹ́. Tó gbogbo ẹ̀yin tẹ́ bá mi wètò yìí, gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́. Ojú tẹ́ fi wò mí ò ní fọ́ o, etí tẹ́ sì fi gbọ́ mi ò ní di láyọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.